Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ló ti gbé òṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe dẹ okùn òfin tí wọ́n fi de àwọn ilé epo kan ní ẹnu ààlà bọ́dà. Ẹni tí ń ṣe gbajúgbajà agbẹjọ́rò Délé Fárótìmí ló ti dúnkòokò láti fi ọwọ́ òfin gbé àwọn èèyàn kan tí wọ́n mọ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Àjọ EFCC ni wọ́n ti ṣe àlàyé ìdí tí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé ẹni tí ń ṣe gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ lórí ẹ̀rọ ayélujára VeryDarkMan. Iná ló ti ṣe ìpalára fún ilé alájà mẹ́rin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Lẹ́ka ìròyìn ti ilẹ̀ òkèrè nípa ìlànà yíyan Póòpù àgbáńláyé, ìrìn àjò náà láti sọ di mímọ̀ pé ó ti bẹ̀rẹ̀ lónìí ní ìlú Rome. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ni ó ti sọ di mímọ̀ wípé àwọn gbọ́dọ̀ jáwé olúborí nígbà tí àwọn bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Kenya. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣe ojú fún apá Yewa Ìmẹ̀kọ Àfọ̀n lórílẹ̀-èdè Nàìjíríà, Gbóyèga Isiaka, ni ó ti gbé oríyìn fún ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe dẹ òkun òfin títa àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo pẹtrol ní àwọn agbègbè kan tó súnmọ́ ẹnu ààlà bọ́dà tí ó pààlà pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Benin Republic. Isiaka, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde ìgbésẹ̀ yìí ní pé wọ́n ti fún àwọn ilé epo tó wà ní agbègbè Ìmẹ̀kọ, Ìlara, Ọjà Ọ̀dàn àti àwọn apá bòmíràn ní òfin láti máa ṣe bí ó ṣe wọ́n nípa ti títa epo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ṣáájú ní ẹni tí ń ṣe ààrẹ àná Muhammadu Buhari ti fi òfin náà léde, ṣùgbọ́n lásìkò yìí nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ni wọ́n ti gbé oríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé eléyìí ni yóò tún jẹ́ kí ìtura dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní apá ibìkan ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Ọ̀nàrẹ́bù Isiaka ti ṣe wá sọ di mímọ̀ pé lẹ́nìí àwọn lè fi tọ̀yàyà àti ìgboyà kéde rẹ̀ wípé àwọn ti ṣe kíni, àwọn ti rí àṣeyọrí eléyìí ṣe nípa ti bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe gbé ẹsẹ̀ kúrò lórí òfin náà. Ẹni tí ó jẹ́ gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Délé Fárótìmí ni ó ti sọ di mímọ̀ nígbà tó dúnkokò wípé òun yóò fi ọwọ́ òfin gbé gbogbo àwọn èèyàn tí wọ́n mọ̀ sí bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe gbé òun wípé òun ń jẹ̀bi ẹ̀sùn ìbanilórúkọjẹ́ sí ẹni tí ń ṣe Afẹ́ Babalọ́lá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, bí ẹ kò bá gbàgbé wípé nínú oṣù kejìlá ọdún tí ó kọjá ní Délé Fárótìmí kó sí páńpẹ́ òfin ní ìlú Èkó kí ó tó di wípé wọ́n mú lọ sí ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe mú ojú rẹ̀ ba ilé ẹjọ́ wípé ó ba ènìyàn kan lórúkọ jẹ́, ẹni tí ń ṣe Afẹ́ Babalọ́lá, nínú ìwé rẹ̀ tí ó ṣẹ̀kọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá yọ̀ǹda rẹ̀ lẹ́yìn ọjọ́ 21 èyí tí ó lò ní ọgbà tún àṣe ní ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí Délé Fárótìmí ti ṣe wá sọ dímọ̀ lásìkò yìí wípé òun yóò máa tẹ̀síwájú àti máa lépa àlàáfíà, ṣùgbọ́n gbogbo àwọn ènìyàn tí wọ́n lépa bí wọ́n ṣe rán òun lọ sí ibi tí òun kò fẹ́ lọ nígbà náà ni wọn yóò ṣe bẹ́ẹ̀ ni wọn yóò rí wípé òun náà ní dẹ́yìn lẹ́yìn wọn láti rí pé òun fi ọwọ́ òfin gbé wọn. Bákan náà ló sọ di mímọ̀ wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé òun kò ní fi ààyè gbà ní orílẹ̀-èdè Nàìjíríà.
Àjọ tí ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, EFCC, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe agbóhùnsáfẹ́fẹ́ lórí ẹ̀rọ ayélujára Martin Otise, tí gbogbo èèyàn mọ̀ sí Very Dark Man, ni wọ́n ti sọ di mímọ̀ pé látàrí oríṣiríṣi àwọn ẹ̀sùn èyí tí àwọn rí gbà ni àwọn ṣe fi ọwọ́ òfin gbé arákùnrin yìí. Àjọ EFCC ni wọ́n fi eléyìí léde láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ wọn, Délé Oyèwálé, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe Very Dark Man ni àwọn fi ọwọ́ òfin gbé látàrí ẹ̀sùn tí àwọn èèyàn kan fi kàn án wípé ó ń lọ́wọ́ sí ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé láìpẹ́ ni wọ́n yóò yọ̀ǹda rẹ̀ tí ó bá rí onídùúró. Bákan náà, àwọn yóò tún mú ojú rẹ̀ ba ilé ẹjọ́, gẹ́gẹ́ bí àjọ EFCC ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n bi wọ́n léèrè pé ṣé ilé ìfowópamọ́ GTB mọ̀ sí bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé Very Dark Man. Wọ́n sọ di mímọ̀ pé àwọn kò ní lè sọ orúkọ àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé ẹni tí ń ṣe Very Dark Man. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná ló ti wáyé lówùúrọ̀ òní, èyí tí ó sì ṣe ìpalára fún ilé alájà mẹ́rin tí ó wà ní agbègbè Happiness Close, Àkúfọ̀ Ẹlẹ́bù ní ìlú Ìbàdàn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Yẹmí Akínyínká, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní ìlú Ìbàdàn lónìí. Akínyínká sọ di mímọ̀ pé lójú ẹsẹ̀ tí àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ni àwọn ti yọjú sí ibi tí ìjàmbá iná náà ti ń wáyé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé nígbà tí àwọn débẹ̀ ni àwọn bọ́ sí ojú iṣẹ́ láti rí pé àwọn pa iná èyí tí ó ti ṣe ìpalára fún yàrá mẹ́rin níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé ìrànlọ́wọ́ tí àwọn ṣe ló jẹ́ kí iná náà má tàn dé ibi tí ó yẹ kó tàn dé nípa ti àwọn ilé tó múlé ti ilé tí ìjàmbá náà ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí Akínyínká ti ṣe wá sọ di mímọ̀ lákòótán wípé ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná yìí ló ní ṣe pẹ̀lú ẹ̀rọ tí mú agbára wá láti ibi oòrùn tí a mọ̀ sí sólà, èyí tí ó gba iná, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìrìnàjò láti yan ẹni tí ń ṣe Pope àgbáláyé ni ó ti bẹ̀rẹ̀ lónìí. Gẹ́gẹ́ bí mo ti sọ di mímọ̀ pé àwọn tí wọ́n yẹ fún ipò náà tí wọ́n tó 133 ni wọn yóò máa dìbò láti yan Pope Francis tuntun ní ìlú Róòmù. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ó ti bẹ̀rẹ̀ láti èní lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni ó bẹ̀rẹ̀ pẹ̀lú ètò kan tí ń ṣe ètò ìsìn tí yóò máa gbìnàyà láago 4:30 ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé àwọn èèyàn wọ̀nyí ni wọn yóò máa dìbò láàrin ara wọn títí wọn yóò fi fi ẹnu kò láti mú ẹnìkan láàrin ara wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé tí wọn bá wá rí ẹni tí wọn yóò mú gẹ́gẹ́ bí Pope tí ó kàn, wọn yóò lọ fún ìsinmi àdúrà kí wọ́n tó tún tẹ̀síwájú láti lè mọ ẹni tí Pope náà yóò kàn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, Aliyu Zubairu, ni ó ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni yóò jà pitapita láti rí pé wọ́n na orílẹ̀-èdè Kenya ní ibi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìsọ̀rísọ̀rí níbi ìdíje AFCON Under 20 tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Egypt. Zubairu, ẹni tí ó mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles gbá òdòdó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kejì tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco ní alẹ́ ọjọ́ àná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Morocco ní léwájú nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà ń tọ̀ ọ́ lẹ́yìn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé Kenya ní ó kàn fún orílẹ̀-èdè Nàìjíríà láti kojú ní ìpele tí ó kàn, èyí tí yóò máa wáyé lọ́jọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí. Tí ikọ̀ agbábọ́ọ̀lù bá lè jáwé olúborí, wọ́n ti pèrègèdè sí ìpele tó kàn. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Zubairu, ni ó ti sọ di mímọ̀ wípé tí ó bá fi máa di ìgbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò wáyé, àwọn á rí wípé àwọn na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Kenya.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.